Tó bá wà lára àwọn tí Sunday Igboho Òòṣà dárúkọ wọn yìí, nawọ́ ẹ̀ sókè. Ẹ̀bùn wà fún ẹ látọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá máa fún ẹ ní package tó gàsọ̀, ó lágbára gan o. Package ńláńlá ní gbogbo ọmọ Yorùbá máa gbé fún ẹ. Tó bá wà lára àwọn tí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà Májàsọ́lá tíá tó dárúkọ yìí, kàn bọ́ síta, show your face, kò ní ìwọ rèé o, káwọn ọmọ Yorùbá kàn lè bá a fún ẹ lẹ́bùn. Àdìsá, sọ̀rọ̀ sókè ká gbọ́.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ tẹ́ wálé mi lórúkọ yẹn ní 2021, tájà bá pógún ọdún láyé ẹ̀rìn ògùn ni yọ sáré kẹ́yìn ayé ni. Bó tilẹ̀ kẹ́ pẹ́ láyé tó, àìsàn lẹ́ẹ̀fì lògbèsè ayé, ìdààmú, ikú gbóná ní ọ̀pá gbogbo yẹn tẹ́ wálé mi lórúkọ yẹn. Àtẹ́tẹ́ lọ́sùn lémi ná, ẹ̀yin olórí búyì olùsì, ẹ̀yin rẹ̀ kẹrẹ̀ yìí kò ní dáa fún yín. Ẹ lọ sẹ́rù Fúlàní, Fúlàní ràn yín wálé mi, ó tún ràn yín ọmọ Yorùbá ẹ̀ẹ́dẹ̀ tó ń bọ̀. Buhari bara gbanagbana, olórí bú yẹn, Buhari yẹn, gbogbo ọmọ tí Buhari bí yóò fọ ara ẹ̀ gbé wọn sí kó tó kú láyé. Ẹdókè wòran Buhari, Muritala Muhammadu Buhari, president, former president of Nigeria. Ìjọba rẹ lórí kan lọ pa mí torí kí mo sọ pé wọ́n ń pa àwọn èèyàn mi. Wá kọ date ní ilẹ̀ Buhari, 2025 làwà yìí, February àbí. Mo wá ń gbà aládùúgbò fún wọ Buhari àti gbogbo ẹ̀yin tẹ́ wálé mi lórúkọ yẹn àti gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ mọ̀ sí pé láti èní ìlọ, láti èní ìlọ, ìdùnnú ò ní jẹ́ tí ń tẹ́ fi jáde láyé. Ẹ mọ̀ fi ọwọ́ ara yín, Buhari, gbogbo ọmọ tó bí lójú ayé rẹ̀ báyìí, ọ̀rẹ́ mọ̀ sí wọn ṣe lé ní tọ́wọ́ bá sin gbogbo ọmọ tó bí tán tán kú lójú èyí tọkọ̀ pa, èyí tí iná òjijì ó jò ó, èyí tí ó dààmú, àti ẹ̀yin olóṣèlú ó yẹ yín mo ṣe ń sọ yẹn ò tẹ́ ẹ mọ̀ sí tó yẹ pé kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe jàǹbá yẹn fún mi nìbàdàn tẹ́ ẹ gbọ́dọ̀ mọ́mọ́ kọ́mọ orókì láyà yìí. Àtẹ̀yìn tẹ́ súnmọ́ mi tí wọ́n pè lórúkọ yẹn tí wọ́n ní kẹ́ mọ̀ pè mí sí mo wà nulẹ̀, àti wọ́n ọ̀rẹ́ mi tí mo sọ fún pé ológbò yẹn o tí bá fẹ́ ṣe gbá tí mo fi tàn ọ, èmi fi gbé ẹmúgùn ní olórí ibú, mo kàn fi tàn ẹ́ nì pé mo máa ń do ológbò, mo máa ń ṣe, èmi kàn fi tàn olórí burúkú rẹ̀. Ìwọ́n náà wá ti believe orí kan pọ̀ ológbò. Ikú òjijì tẹ́ fi pa ológbò yẹn jọ yẹn, tọmọtọmọ yín, ikú òjijì ní ọ̀pá yín. Mo parọ́ fún ẹ ní, èmi ò ń do ológbò, mo kàn parọ́ fún olórí burúkú rẹ̀ ní olùsì. Ẹ fẹ́ mọ̀dí abájọ, ẹ̀yin olùsì, kò ní dáa fún yín. Ẹ ní nífọ̀kànbalẹ̀. Nàìjíríà ò ní nísìmí àfi tẹ́ bá pín. Nàìjíríà yẹn kò ní nísìmí àfi.
Àdìsá kò máa fi wọ́n ṣe é pè mọ́ àdá bí àdá. Ọmọ aládìkún kò máa fi wọ́n ṣe é pè mọ́ àdá bí àdá. Mo ládàá bí ti jà ó jè pé Májàsọ́lá kò má fi wọ́n ṣe é pè mọ́ àdá bí àdá. Àwọn tán wá sílé ẹjọ́ kìíní àná, èló náà ra báàgì rice nísìn? Ṣé iye tí wọ́n ń ra epo tiwọn ó yàtọ̀ sí iye táwọn èèyàn ra epo ní Nàìjíríà náà? Mò ń béèrè ni, àwọn tó wá sílẹ̀ tí wọ́n gbàbọ̀dè, àtọ̀rẹ́ àtọ̀tá àtàwọn ọmọ Yorùbá tí wọ́n disguise, tí wọ́n di babaláwo ọ̀sán gan tó wá sílẹ̀ ẹ nísìn, wọ́n ti ń jẹ ṣégè ìyà. Tó bá ń gbọ́ ìyà promax, ó ní gbogbo wọn ń jẹ. Owó tí wọ́n fún wọn jọ́ kínní àná tí wọn ò ṣé wọn ò tí ì ná tán? Wá súnmọ́ bíbí, sáré nawọ́ sókè ní comment section, jẹ́ ká yé rí epo wà lára àwọn tó wá sílé Sunday Igboho ńjọ́ kínní àná. Ó lè bọ́ta ní ṣàfihàn ara ẹ̀ pò wà lára àwọn tí wọ́n da ilẹ̀ Yorùbá níjọ́ kínní àná láyé Buhari. Ó wà lára tó ń ṣiṣẹ́ fún Fúlàní against ọmọ Yorùbá. Ṣé ìpànìyàn yẹn ti wá dá dúró ńlẹ̀ Yorùbá nísìn? Ṣé Fúlàní ò jíyàn gbé mọ́? Ṣé wọn ò pààyàn mọ́? Sunday Igboho ló fẹ́ dógun sílẹ̀ nílẹ̀ Nàìjíríà. Ṣé ohun tó ń ṣẹlẹ̀ nísìn, ṣé kò tí ì jogun lọ? O ò tí ì rí àwọn tí wọ́n ń tọrọ bárà pẹ̀lú kóòtù lọ́rùn. O ò tí ì rí àwọn ìyá tó máa jí láàárọ̀ kùtùkùtù báyìí, wọ́n rìn kiri ni, kò sí nǹkan fẹ́ jẹ, kò sí táwọn ọmọ wọn fẹ́ jẹ. O ò tí ì rẹ́ni tó kàn lọ tí wọ́n kàn jí gbé, tí wọ́n kàn gé orí ẹ̀. Wọ́n ní tó ń ṣe ní Nàìjíríà ń sìn, wọ́n ní àwọn apárí, wọ́n ní wọ́n ń lẹ̀ wọ́n ní nǹkan lórí, wọ́n fi akáṣífù nú ẹ̀jẹ̀. Tó bá tún ti parí, ó tún dáràn Nàìjíríà ń sìn. Ó yá, sọ fún mi, ṣé o ò tí ì rí gbogbo yẹn? Now, báwo ló ṣe ń feel? Ìwọ tó lọ sí lórí Sunday Igboho, ìwọ tó mú páàsì ẹ̀ sílẹ̀, báwo ló ṣe ń feel nísìn? Ṣé inú ẹ̀ ń dùn báyìí? Ọkọ ẹ̀ ń ṣe kóló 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 kóló. Tó bá ti rí fọ́tò ẹ̀ báyìí àbò rí fídíò ẹ̀ báyìí, ọkọ ẹ̀ máa ṣe kàù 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 kàù. Ẹ̀hẹ́n, ohun tó máa pẹ́ ló ti wà láyà ẹ̀ yẹn. Kò lóògùn, kò ní remedy, torí Àdìsá ọmọ aládìkún kò ní ṣọ́kú. Àṣẹ Èdùmàrè ni.
Ọlọ́run àwọlá orí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó ṣí lójú nílẹ̀ Yorùbá, tó jẹ́ ká mọ̀ wípé inú ìgbèkùn la wà, kò ní jẹ́ ó pasán, kò ní jẹ́ ó rasán, kò ní jẹ́ ó pòfo, kò ní jẹ́ ó ròfo, kò ní jẹ́ ó gúnlẹ̀ sébùté òfo. Gbogbo ètò lọ sílé Sunday Igboho, kò wọ́n èmi kẹ́ ẹ kánjú kú o, ṣùgbọ́n kẹ́ ẹ máa gbọ́ ohùn ẹ̀, kẹ́ ẹ máa rí fọ́tò ẹ̀, kí blood pressure yín kó máa lọ sí high, kó máa lọ sí low, máa gbọ́ dímú júlẹ̀ fásókè fásílẹ̀. Bó ṣe wù mí kí blood pressure yín rí nìyẹn for the rest of your life. So shall it be in Jesus' name. Allahu Akbar. Àṣẹ Èdùmàrè.